Wọ́n yìnbọn pa olókàdá làkúrẹ́. Olókàdá kan, Ibrahim Adamu, ní àwọn ẹ̀ka ẹ̀dá kan ti yìnbọn pa lágbègbè Alágbàká nílùú Àkúrẹ́ lóru ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹrin ọdún yìí. Aláròye gbọ́ pé ikú ọkùnrin ọmọ Haúsá ọ̀hún wá látọwọ́ ọ̀kan nínú àwọn ọlọ́dẹ tí wọ́n gbà láti máa ṣọ́ àdúgbò tíṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan bíi aago 1 òru ọjọ́ yìí. Ọ̀kan lára àwọn èèyàn olóògbé ọ̀hún tó porúkọ ẹ̀ ní Saliu ní òun àti Ibrahim làwọn jọ wà lórí ọ̀kadà lóru ọjọ́ náà tí ọlọ́dẹ fi dá wọn dúró. Ó níbi tí wọ́n ti ń fa ọ̀rọ̀ náà làwọn ọlọ́dẹ míì ti dé bá wọn, tí díẹ̀ nínú wọn sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn mọ Ibrahim bí ẹni mowó. Saliu ní orí èyí làwọn wà tí ọ̀kan nínú àwọn ọlọ́dẹ náà fi bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè kíkankíkan, léyìí tó mú káwọn èèyàn tó wà pẹ̀lú àwọn lásìkò náà bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀, tó sì kù òun àti Ibrahim nìkan lórí ìdúró. Lójijì ló ní ọlọ́dẹ míì gbé ìbọn rẹ̀ tó sì yìn lu ọkùnrin ẹni ọdún 36 náà láyà, èyí tó ṣekú pa á lẹ́sẹ̀kẹsẹ̀. Abilékọ Safira tó jẹ́ ìyàwó Saliu ṣàlàyé fún akọ̀ròyìn wa pé ilé àwọn ni Ibrahim gbà wá lẹ́yìn tó ṣíwọ́ iṣẹ́ ọ̀kadà tó ṣe ní nǹkan bíi aago 11:30 alẹ́ ọjọ́ náà. Ó ní ọ̀dọ̀ àwọn ló yẹ kó sùn, ṣùgbọ́n ọ̀rọ̀ yàrá kan péré tí gbogbo àwọn ń lò ni kò jẹ́ kó lè dúró. Lẹ́yìn tó ṣeré díẹ̀ ló kúrò nílé pẹ̀lú ọ̀kadà rẹ̀ tí òun àti ọkọ òun sì jọ jáde lọ sílé ọ̀rẹ́ rẹ̀ kan níbi tó fẹ́ sùn. Abilékọ Sàfírà ní nígbà tí ọkọ òun padà wọlé ní nǹkan bíi aago 1 òru lọ́jọ́ náà ló ṣàlàyé fóun pé wọ́n ti yìnbọn pa ọ̀rẹ́ òun. Ọ̀rọ̀ ikú ọlọ́kadà yìí fẹ́rẹ̀ẹ́ dá rògbòdìyàn sílẹ̀ pẹ̀lú báwọn Haúsá ẹgbẹ́ rẹ̀ ṣe kọ̀ láti jẹ́ kí ẹnikẹ́ni fọwọ́ kan òkú rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Wọ́n ló dìgbà tí wọ́n bá fa ọlọ́dẹ tó yìnbọn pa èèyàn àwọn yìí jáde tí àwọn sì ṣe bó ti wu àwọn kí ọ̀rọ̀ ọ̀hún tó lè lójú. Àwọn Haúsá ọ̀hún la gbọ́ pé wọ́n fẹ̀hónú hàn lọ sílé olórí àwọn fìjìláńtẹ́ tó wà lágbègbè náà níbi tí wọ́n ti fi àìdùnnú wọn hàn lórí bí wọ́n ṣe rán ọ̀kan nínú wọn sọ́run àpàpàǹdodo. Àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n padà wàá bá wọn dá sọ̀rọ̀ náà tí wọ́n sì fi àwọn èèyàn olóògbé ọ̀hún lọ́kàn balẹ̀ pé àwọn yóò ṣàwárí ọlọ́dẹ tó yìnbọn pa. Wọ́n ní kò lè lọ láì jìyà, ó gbọ́dọ̀ jìyà tó tọ́ sí i lábẹ́ òfin. Lẹ́yìn èyí ni wọ́n tó gbà kí wọ́n gbé òkú Ibrahim kúrò nílẹ̀ ibi tó wà tí wọ́n sì lọ́ọ́ tọ́jú rẹ̀ sí mọ́ṣúárì ilé ìwòsàn kan níbi tó wà ní gbogbo àsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlami, ní àwọn agbófinró ti wà ní àgbègbè náà kí àlàáfíà lè jọba. Ó náwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti pé láìpẹ́ làwọn yóò fi àbájáde ìwádìí àwọn tó aráàlú létí. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.